Ṣe tán gbogbo àti ìdílé ìran àti extended àti close one wọ́n máa distance ni. Èèyàn tó lè ní yunifásitì a máa sọ pé òun lè kọ́ àwọn student jáde kọ́ lọ ṣe gbogbo yẹn. Agbára kí ló ní? Èmi ṣe tèmi bọ́lá ṣe rán mi ni. Tó bá jẹ́ àbòsí ni mò ń ṣe, àbí mo wá owó, àbí mo rí owó, àbí mo jí owó, àbò ṣe ìgbà tó ti fẹ́ gbẹ̀mí mi wọ́n á máa rí mi mú. Àwọn tó ń pa ẹ má ẹ lọ sọ pé mo sọ ní gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ délẹ̀, gbogbo tí mo ti sọ bọ̀ látijọ́ yìí, ẹ rí i pé gbogbo ẹ̀ àwọn èèyàn kàn ní tìjú ni. Gbogbo ẹ̀ tí ń bọ̀ táwọn rí i pé àṣírí mi ò parọ́. Nígbà tí mo drag, tí mo lọ kóòtù, tí mo gbé neighbor yẹn lọ, tó di pé neighbor tún sọ story fún mi pé àníṣe àníwò bí àwọn ò sọ kọ́kọ́ pa àníkò ó ha ẹ mọ iye téèyàn lọ ni kí tó lọ court, ká tó lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, ká tó lọ sáàbù, ká lọ bẹ̀ bí ẹ̀ márùn-ún, kí tún wá kó pẹ̀lú expert pẹ̀lú wa. Èmi náà mo máa sọ ọ́ bọ̀ ẹ káwọn ọlọ́pàá kọ́ tó lè move. Do you know what it means to pay those ones? Káwá lift nǹkan kí wá bá pé empty ni. Mo tún wá wo pé mi ò gbàṣẹ́, mo wá lọ takú sí àìjì lọ́rùn wọn lókè ẹ lọ invite ẹ̀kọ́ lọ gbé báyẹn wá. Ó wá dé, ó wá kó láì dìbọn bíi tí ìyàbọ̀ bá dàtú gbọ́ ẹ ọkọ̀ ọba yìí pé kí ló ń ṣẹlẹ̀. Wọ́n sáré lo sàkámà láàrin gbogbo yẹn. Mo wá ń kí, mo wá ń sọ pé máa ń sẹ̀ AIG sir, this man is committed a crime of obstruction of justice. Kò yẹ kó dé level yẹn pẹ̀lú èmi àti máa yẹn. Irú máa yẹ máa wọ báyìí pé a máa sọ lọ́kọ̀ pé activism no be sporting o. Yomi an actor, knowing fully well that what I'm accusing him of is the truth, but àwọn olódùn kòkò mọ́. Who made the man change his mouth? Ṣé tí o bá sọ nǹkan kan fún mi, màá lọ sí court, màá lọ kọ sí ní sọ́lọ́pàá, màá lọ court, màá náwó court, màá kúrò court, màá tún wá kó amalọ́bẹ̀ léra ní tó tún fọ́nrán jù tí gbogbo yóò mọ̀ ní pé nígbà tá a bá yọ hard disk yẹn with court order, lọ́ọ̀yà tí máa yẹn wà ń bẹ̀ the first time, second time, máa yẹn tún ní, now that you want to remove the hard disk, what will my CCTV be recording on? And okay, àfilẹ̀ aṣẹ̀túnṣe bẹ̀rẹ̀ sí pé mo ṣẹ̀túnṣáré wá owó àpín ìbọ́sórí social media mo láti pè lára àwọn tó support mi. Aṣẹ̀sáré ra hard disk, mo tún kọ́ àwọn ọlọ́pàá lọ pé ok, kọ́ bàbá tún sọ pé ó lọ àwọn lójú pé látàárọ̀ tàtúwà wá mi, ok, wá lọ jẹ lunch while we are waiting for the hard disk. Àwa ṣe padà lọ sínú estate yẹn, a ṣe wọnúlé, wọ́n ṣe tú hard disk yẹn so that whatever the case may be, ìtọ́lọ́pàá fẹ́ lọ investigate why you then that hard disk will not be onímọ̀ record sórí empty. Okay, take this one. Ẹ wo gbogbo wàhálà yẹn just because the man is like, oh sorry, what I just want to do is to obey the court order. Ẹ bá débẹ̀ kẹlẹ́ máa rán èmi ò fẹ́ wàhálà. They've threatened me enough because they've got to the man have seen enough threats. Ẹ wá ní kí n má tara ẹ pé yẹn ní ìyẹn ṣe jọ dragging. Ṣé tó bá jẹ́rú bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ àbí ọ̀hún ló ń sọ̀rọ̀, ẹ máa ní ó ń dragging because kéèyàn fi irú ibi tó wà nílẹ̀ kó ṣe wàhálà tó tó yẹn. Then you tell me how are they different from me? Ṣé mi ò lórúkọ ni àbí mo ní structured background for my human rights organization? But because my name is like on cover Break the Silence Foundation, no people pé he's not doing anything. Break the Silence Foundation was what we only mo fi run gbogbo EndSARS. Break the Silence Foundation mo fi ṣe case Baba Ijesha and several other cases tí mo ṣe. But because I'm not looking for fame, mi ìsáré máa kọ story ká bàbá mi gbé TV, mi gbé press gan. Orí tẹ́lẹ̀ mo bẹ̀rẹ̀ sí pé press àwọn case tí mo ṣe. And maybe because that is what I have to start doing. Tí bá gbé gbogbo tí mo ń ṣe mo nígbà tá à ń ṣe EndSARS tí mo sùn lẹ́lẹ̀ pẹ̀lú aṣọ kan tí mo ń ṣe live tí mo ẹ máa bọ̀ ọ̀sẹ̀ tá a bẹ̀rẹ̀ sí pọ̀ tá a fi kún sí assembly yẹn. Mo ṣe ń lọ protest tí mo ń dúró sórí stage ní Lekki Tollgate, mo tún wá sí assembly tá a ṣe wẹ̀ pẹ̀lú ẹ̀ náà wọ́n fẹ́ yìnbọn mi lọ́wọ́, wọ́n sọ gbogbo ẹ̀gbọ́n ní I'm not backing down, I'm not doing it for anybody. So it's me. I will be there, I will be doing it, and we will get, not because I'm after anybody. Mi ò hate Wunmi, mi ò hate Adura, mi ò rí Darosha sínú, mi ò hate Spending, mi ò hate Prime kí ló kàn mí? These are probably people that have been seeing my movie and have enjoyed my movies. So why would I be? But because I am fighting for truth, if I find you in the course in the way, ebi mama sòótọ́ lọ ní mi mọ́, kọ́ máa lọ hate mi, ta ló ẹyin àwọn tẹ like dà. Ìwọ tó bá ń bẹ́ pé mo máa hate Yomi yẹn, sọ artist tó like Kí n sọ fún ẹ the limit of justification of your likeness. Gbogbo ẹ̀yin tẹ like Rico Suave, ó fà yóò ṣe bákan. Tell me one last, have you spoken about Rico Suave? Àbí tó wọ T-shirt ẹ̀, àbí tó lọ sí grave ẹ̀, wàá máa tàn mí pé ẹ mo like it. The likeness is, I must be doing right by your side. If I am doing right by your side and you don't like me, you are sick. I don't see you. You are not in my purview. Because èmi ò yẹ lè fẹ́ kí là bá ká. Mo ti ń lọ káàkiri ẹgbẹ́ tí mo ti ń lọ lóyìnbó, àjọ tí mo ti ń lọ over 20 something, àwọn èèyàn ló àlejò ló ń gbà mí sílé, aráàta tó ń ṣe bí mi. Mi ìsúnlé blood mi rí pé this is my blood sister, my blood brother nílùú òyìnbó, Canada ni o, America ni o, London ni o, Germany ni o, France ni o, South Africa, gbogbo ìlú tí mo ti lọ kò sí. They are Nigerians living abroad. So if anything happen to another Nigerian, which is Mohbad, why can't I stand? Ṣáwọn tí mò ń sunú lé wọn tí máa kú síbẹ̀, ṣáwọn kọ́ ló máa take care mi ni? They will take care of me. When Moji Olaiya died in Canada, Nigerians is ọ̀dà kí lórúkọ bàbá ìfẹ́ràn ti, he was the one àti mọ́mì kan. Mo ń bọ̀, I will remember his Mr. Farinde. Mr. Farinde in Canada pẹ̀lú mọ́mì yẹn, àwọn ni wọ́n gbé ọmọ Mojí Ọláìyá. They follow the baby back to Nigeria and the corpse. Ọmọ Mojí Ọláìyá rí kò ń ṣe bí wọn, ọkọ rí kò ń ṣe fíìmù. So ṣé mo mọ ibi tí máa kú sí ni? Yínká Fárídé, may God continue to bless the uncle's soul. These are the things that when Remi Abiola died in America, Mr. Balofi and Rasaq Ajao, Mr. Rawson, they rally round. We needed 1.8 million naira then. Ẹni tó bá bọ̀ lọ́dún náà, 2005, 2006, 7. Mo dúró sí airport báyìí, gbà yẹn kò tẹ̀ tí iye mi kan tó pèsè lé, mo rò bóyá star tó máa gbókùn wọn dé báyìí, àwọn èèyàn máa máàṣì ni. Ìjọ yẹn ni mo jẹ́ tùbí oko pope nínú pálí, wọn kọ́ máa identify your corpse. Eh? Mọ́mí rẹ̀ Abíọ́lá lè star, ẹni tí Abíọ́lá ti ṣe pọ̀ tó ti ṣe yéé, kí wá ní bàbàrà ṣé n táwọn padà bí star be this? Èmi ò fẹ́ gbó star this. I need to start living a life of meaning. I need to start impacting into people's life, and that is what I've been doing. Àìmọye mi ò ṣe nǹkan tẹ̀lé anything. I don't do it because of anything. What I want is loyalty. If you see me turn my back on anybody, it's because you are not loyal. Loyalty ló máa ń drive mi. Mo lè, I can stay with you forever, I can do anything. But if I see any sign of disloyalty, èmi ò mọ package, mi ò mọ diplomacy, I walk away. Má jẹ́ lọ walk away, ayé máa sọ pé kí ló ṣẹlẹ̀, kí ló kọ́ mi pẹ̀lú yẹn. I can't stand disloyalty for èmi máa lọ or I block you off. My mental health is important. So people will think he's rigid. He doesn't like. Most of my life, I've been using my life to fight for women. But obìnrin mélòó ló ní patient for loyalty? How many? How many? Kò sí.
Okay.
And I move on.
Let's have it. Your millions more people talk. We have a lot of people on ground. Demand, thank you so much. Kings Entertainment, are you available? Kings Entertainment. Demand, I guess you are done, right?
The man àjọ wà ní, the man ti ju kókó ọ̀rọ̀ lẹ̀, mo ti kí ni.
Ó yẹ ti kí ẹ. Adéyẹmí Tèmítọ́pẹ́, are you there? Tèmítọ́pẹ́ Adéyẹmí, we want to hear from you.
Yeah. Ẹ
This is what I'm saying now. Sorry, Temitope.
All right.
Look at this person. I don't know if I should mention the person's name. He donated 500 naira. This is beautiful.
You mentioned it on the mentioned it here.
I don't know if the person wants to mention. I don't want the person, if the person. Àwọn nígbà tí mo tán sẹ́yìn millions ṣe mo dárúkọ.
So, ó fúnra rẹ̀ sọ, ó sọ under comment section.
But if the person mention. Oh, okay.
He came here.
Now, see, I just saw the alert.
He didn't read.
Ọlálékan Káyọ̀dé Akíntáyọ̀. Do you know what it means? Ó lè jẹ́ ni tó send 500 naira, ó lè jẹ́ 1,000 naira lónìí. But he is impressed.
He loved me. So,
And at the end of the day, it shall be counted for him. This is what I just want to see. Selfless service. Selfless support. Maybe ṣe ṣe tèmi. That's how I see my mom. Tí bá fún mọ́ sí mi lówó pé ẹ lọ lóúnjẹ sílé. Wọ́n á kọ̀ ọ̀rọ̀ àbárí pé kò kékeré lọ́ra kí ló ṣẹlẹ̀? Wọ́n á Mrs. Kìíní kan kọ prayer request, kìíní kan kà wọ́n kà department ọwọ́ àtọ́bá yẹn tó kọ́ síbẹ̀ pé I don't have money to eat food, I don't have kìíní kan ọ̀rẹ́ tó bá béèrè owó lọ́wọ́ tẹ́lẹ̀ tó bá rówó mọ̀ sí mi àlọ́ wa káàkiri. I realize that's the way she wants to live her life. Ìyá ń bínú first time wọ́n gbọ́ pé ah báwa ìfún ládùúgbò ìkẹrẹ oúnjẹ sílé, kí ló ṣẹlẹ̀? She prefer to like eat small. Other people are hungry there. Gbàtọ́ ṣe àlàyé fún mi, ẹ gbà ẹ lọ́ra mi ń retí púpọ̀ mọ́ tí bá bàbá ní kí ló ṣẹlẹ̀. That's how I'm raised. That is how I am raised. So I am grateful to this person. And God will continue to be with you. If you want me to mention, the man send, put it here. If you don't say, I won't be able to mention the name. So let's have, who is talking? Adeyemi, abi?
Me.
Abike, who is that? Who is talking?
Unmute Adeyemi, please.
Adeyemi, are you there? Wọ́n ti lọ dá lẹ́nu. Àwọn èèyàn pọ̀ sálẹ̀ gbé wọn wọlé o.
Okay, ó ti unmute. She's ready. She's ready.
Yeah.
Hello.
Bro, I respect you a lot.
Thank you so much.
Èmi gbà fẹ́yìn o, àwa mọ̀ yín délé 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 délé, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Òkè ìjọba kù.
Thank you.
Ẹ̀yin lẹ́yìn train àwọn aláwọ̀ Bẹ́ẹ̀ ni bàmí 100 fún yín, ẹ̀ ní jábọ́.
Délé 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 délé.
Bá a ṣe ń rí tí wàá ń dùn, ẹ̀ ní di ẹni tá a máa rí tá a máa sunkún lágbára Ọlọ́run. Wọn tó bá ń fẹ́ ṣubú yín, àwọn lè máa fi ṣàtẹ̀gùn sókè.
Àmín o.
Ah, gbogbo Ṣómólú connect ó bàjẹ́ tì. Àwọn product yìí gan ń tú àwọn jìgbọ́n ọjì ọjì àìrọ̀ o all the way. Gbàmí.
Àdúgbò bo àdúgbò sí yẹ? Àdúgbò bo?
Abíọ́dún, Abíọ́dún.
Ah, ó sún ó sún ó
Ilẹ̀ ń train àwa. Ah, ó bàjẹ́ tì, ókè òkè ọ̀gá mi ọ̀pọ̀ pé.
Nice one, nice one.
Ẹ tó bá ní ẹ ṣubú ló máa jábọ́. Ẹ wà àwọn nails gan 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 in short. Àwọn product yìí gan máa ń ròyìn.
Thank you so much.
Ó ti ń bà mí 100 fún yín. Àwọn náà ń tẹ̀lé yín ṣáà bá ṣe ń lọ, ẹ jẹ́ ká máa mọ̀ àwa.
Michael Gallant, if we're going to be coming out on the 12th, I will let you know.
No pro, no problem.
Because the reason why I want to come out is because àròbóyá ọlọ́pàá ò ní dá wa lóhùn, but let's keep ẹ̀ka wà. But tó bá jẹ́ pé nǹkan kan wá jẹyọ, bóyá òótọ́ jáde, àwọn kan rí pé èèyàn kọ̀ọ̀kan wá ńlá kọ̀ lọ sọ pé ọlọ́wọ́ alágbára kan wá ní ẹ̀bùn mọ́lẹ̀. Kò ṣe pé a máa fèsì bí ọ̀dọ́ alágbára yẹn.
Ẹgbẹ́ lágbára ọ̀gá mi, ẹ lágbára.
Let's go there. Tẹ́mi bá ti wà ń tabẹ̀, kẹ́ máa join èmi bẹ̀ torí pé ṣàpátàrà báyìí là ń sítọ̀ o.
Àwa wà pẹ̀lú àìsílẹ̀ láyé.
Try to finish. Torí gbogbo rọ̀rọ̀ yẹn, a fẹ́ gbogbo pátákópa yẹn mọ́. Tẹ́mi bá ti sọ wípé èmi tí bá ti lè dá orúkọ, ìyẹn ni pé àwọn tó wà nù tàtí mòpó, àwọn ọlọ́pàá kan sọ pé aláyé tètè, àwọn eléyìí ló wà ní ọ̀rọ̀ wọn ti fẹ́ máa bò ó. A máa jáde tó fáwọn yẹn straight. Ọmọ yẹn ti dá bá president sọ̀rọ̀ sí, tí mo bá gómìnà sọ̀rọ̀. Níwọ̀n bá tèmi, mi ò gómìnà ní sọ pé who is Yomi kí n bọ́ sẹ́gbẹ̀ẹ́. The president of Nigeria wọ́n ti pọ́n àwa ní dáadáa severally.
I believe you, bro.
One, two, three, four times. As a matter of fact, one of the things tí mo fi kó aṣíwájú jẹ, and that is the spirit. When you like, èmi spirit mi ti bá kóyàn jẹ, ẹni yẹn natural àṣetèmi lẹ́yìn lójú mi.
Wàá jẹ́ bí ṣàwámà.
Spirit president mọ̀ pé this Yomi is one of, he likes me, is one of my disciples. I will never antagonize him. Nígbà tó ń fíìmù kan ṣẹlẹ̀ tó ń padà wá sọ sórí ẹ̀ fún mi pé even the body language of ọ̀gá ńgbà yẹn is showing support to Yomi Fabiyi. Mo ní wow, I will never regret standing by Aṣíwájú any day, anytime. So eléyìí náà, ọ̀gá, ẹ máa dúró ti public. You love justice. You taught us about advocacy. You fight for the right of people. People don't know. People, you empower people, people will now expand. Wọ́n á máa sọ pé ah, Aṣíwájú is only building leaders and it makes it look like, oh, he's God. No! He just wants people to live a better life and his name in gold and silver. He's a complete Democrat. Ẹ jẹ́ àtúnlùṣe. Look at the way he's doing it. Look at the many leaders he's building. Look at àwọn tí wọ́n wà ń ta gan, tó wà ní private sector. Tell them to show you how many people grow out of you. Show us.
If you say the politicians are not good, you that you are in the private sector, show us how many people you mentored and they are now successful leaders in their own right. How many pastors ló lè tọ́ka sí pastor tó jáde lábẹ́ pé after he came out from me, òun rèé? So give it to who should be. But in this one, Mr. President, you need to stand by the public and the youth because kò ní dá, we don't want to protest during this government. Mr. Babajide Sanwo-Olu, you know it. I don't love to protest, particularly in your government, but eléyìí, èmi ò ní no turning back o, tabari mẹ́ẹ̀, but so far so good. The police, in fact, the entire zonal command, the AIG command, they are in support of justice for Mohbad. Entire ẹgbẹ́ yẹn ọlọ́pàá tó wà bẹ́ẹ̀, more than ọlọ́pàá 5,000. They are in support. Every intelligent stuff ló ń gbé jáde and we will get justice. Àwọn kan bí wà tí mi lè sọ, tí bá sọ ogun ẹ̀ lọ́wọ́ ẹ̀, kí ló dé lórí case kan yìí? Is that because you are important to the government, to the people, they are responding, but à ń láti wà on standby. Wọ́n sì lè fẹ́ dẹ́mọ́, wọ́n sì lè fẹ́ kí ni, wọ́n sì lè fẹ́ dẹ́mọ́. Kò sí ohun tó ṣe everybody. Àwọn tó wà láyé, àwọn people sọ yìí, wọ́n rí gbogbo anybody, wọ́n mọ the likely people that tó bá attack me, wọ́n mọ the likely people that can attack me. Thank you so much. Somebody just sent another 25,000 here. This is what I'm saying. Beautiful.
And I have thousand. Somebody just said 1,000.
Bàbá lọ ọlọ́pàá. Jọlá Thank you.
Under the comment section. 1,000.
Yes, okay. Ekaite, 1,000 naira. Ekaite. Eno Bodri, thank you so much. It shall be counted for all of you. All over the world. Red Cross, $1 $1, few cents. We change people's lives. Because at the end of the day, in the course of this, the moment Baba get justice and they take him to return him back and give him befitting burial, it's because you are standing firm. And then everybody in the society will look at it and say, don't make any attempt, no matter who you are, no matter who is backing you. O fẹ́ pa ọmọ ọlọ́mọ, o fẹ́ pẹni ẹlẹ́ni torí orí pé ó dé láti ìlú òyìnbó, ó wọ gold, ó ń ṣàkóso òyìnbó bákan, inú dẹ̀ kan bí ẹ, inú wa bí ẹ oníkọ́lọ́ ah, the public will stand up. Ohun tí ò jẹ́ kí káwọn ẹ̀ máa mẹ́sàn fún ìlú òyìnbó nìyẹn, not because wọ́n fi nǹkan ṣọ́ anybody, but wọ́n mọ̀ pé the society in UK, in America, in Canada, the entire society tó bá gbọ́, they will not support anybody. They will say, get justice for that person. You will be seeing a man, a woman coming to court or coming to say, get justice for, they will be, what's the name? Wọ́n máa ti kọ́ sí placard. Before you know it, they put it in placard and say, ah, how did you know? They will tell their children, let's go, hold it. Somebody sent another 17,000 naira. Thank you so much. Let me check. If I don't know if the person want the name, help me to check. If the person want the name mentioned, I'll mention it. If you don't, I don't want to infringe on anybody's right. Because this is
Let me not say anything.
So whoever sent that 17,000, if you want, you don't, you know, us not mentioning your name, let us know.
God bless It's okay.
Yes, so you did not mess up
Just continue. King's Entertainment. King's Entertainment. Are you ready now?
King's Entertainment.
Evening, everybody. Yeah, ẹ má bínú, mi tètè join yín, so mi ò really catch on pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, but Mr. Yomi, ẹ kú iṣẹ́ tabotabo, so mo yìn yín lágbára Ọlọ́run. Wàhálà yín kò ní já sásán lágbára Ọlọ́run. A máa rí justice lágbára Ọlọ́run. So mo kàn fẹ́ contribute, mo kàn dẹ̀ ní àwọn few question kan náà. Mi mọ, I don't know pé látìgbà tí ọ̀rọ̀ fídíò kò ṣe fídíò yìí tó ti happen, mi ì rò bí ẹ̀yin àti bàbá Mohbad ẹ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ fídíò yẹn. Àmọ́ so mo rí nǹkan kan ní online ní.
Ọlọ́run attend sáwọn ọmọ yẹn.
Yeah, mo rí nǹkan kan ní online tó lọ́ọ̀yà.
No, Hello, hello, sir. Go and attend to those children and come back.
Yeah, mo gbọ́.
It's very important.
Jẹ́ kí mummy fún lọ́yàn o. Kí mummy tọ́jú baby yẹn o.
Kálẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ṣé Kings Entertainment ni?
Èmi ni mo sọ̀rọ̀.
Entertainment, yeah.
Go and attend to those children, please.
Maybe
It's very important.
Okay, all right.
Even their voice will affect, they might flag us. Thank you.
Okay.
Come back. Eh?
Yeah.
All right, bless you. All right, we have another person.
Mohammed.
Mohammed, please unmute your mic.
Yes, Mohammed.
Yes. Thank you so much. Another 2,000 naira.
Okay.
There are some people that they will say, don't even mention what I send on my name. I have to respect that. You understand? There is this, my beautiful mom. Even Kini just Sunday, on Sunday, she rang me and said, "Yomi, as a matter of fact, this is for you." I said, "No." I said, "Okay, I'm sending to your foundation. That's just want to do." She sent it there. You don't want me to mention her name. Ma, listening, we are grateful. And it did one of the things that we did, we're doing this week. You know me said, no prayer. Even the fact that I said this some balance working, and they will also be on ground on Thursday. You know, the soldiers, the undercovers, they said they're going to be there. They said, I want to see this through. You understand? And God willing, we'll continue to deliver the mandate until the truth are there and everything is established. So, Wango Elofokobale. You understand?
Mohammed, are you there? Mohammed. Mohammed Usman. We want to hear from you. If you are not there, we'll bring you down. Heritage.
Yeah, I'm there. I'm here, man.
Okay, go ahead, Heritage.
Yeah, mo fẹ́ appreciate the host wa náà.
Thank you.
Mr. Yomi Fabiyi. Ó ti tójọ́ mẹ́ta náà tèmi náà ti ń bá ètò yẹn lọ. And I really appreciate the work you're doing. Ọlọ́run á san yín lẹ́san rere.
Àmín.
Yes, sir. Àwa náà wà pẹ̀lú yín nípa tẹ̀mí àti nípa ti ara náà. A dẹ̀ ń fàdúrà ràn yín lọ́wọ́ náà.
Thank you.
Yes, sir.
Kò sórúkọ ń bì, but somebody sent 10,000 naira again. Thank you for that. Appreciate it.
God bless you.
Thank you.
Can we have Kofi? Kofi, are you there?
Another thing I want you to, if you think you have something, I mean something cogent that can establish the case that you think the police should see.
Yeah.
They've demanded that everything should be, the police and the lawyer, they want it because they have to establish this case in a way that will bring justice. Aside other new leads that we have, everything must be brought down and should assist in the drilling and questioning. That is what the public demanded. Àfẹ́ eléyìí ibẹ̀ yẹn kò sí pọ́n fowó ọ̀rọ̀ anything bẹ́ẹ̀. Òótọ́ and fact. As a matter of fact, èyí tó bá gbọ́nu wọn, á kọ́kọ́ sọ òótọ́ instead of lying kó wá fẹ́ fi kó pa no chance to redeem again because this is almost going to be the last onslaught. Wọ́n gbọ́ làkàsọ̀rọ̀. Another 5,000 from Samad Olaitan Yekini. It shall be counted for you. This is for you. Thank you. Yeah, go on. Go on.
Yeah, good afternoon, everyone.
How are you doing, Kofi?
I'm good. I'm good.
Kofi Messinga.
Yeah, Mr. Yomi, before I say anything, one of your admins muted me. I don't know why someone would do that.
When was that?
When you were talking about just today, when you were talking about one girl, tí màmá ẹ̀ ní Dubai or one thing, one thing, one thing, pé wọ́n FaceTime kan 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 kan. So that you are not saying pé when you were in that age you couldn't do that. And I wrote a message that because You are deeper because you came from a Deeper Life family. So I don't know what is bad in that statement that someone will now so one of the admins muted me. I don't know why.
Ah, no vex. You know, the point is this: when you are typing, when are you write in colloquials or you don't complete your sentence, they might think one of those that want to utilize the comment section to make a mess. So they immediately will want to. Well, ìjáwájà ò sí ní àwọn moderators always guiding.
Àwọn kọ̀ọ̀kan kú kọ gan, wọ́n fi wọ́n sílẹ̀ ibi tó àwọn tá jẹ́ loyalist, you understand, àwa náà wá mute. Anyway, that's by the way. The person should please
Ah, what?
No problem. The person should please go back and unmute me anyway.
Sorry about that.
So thank you for the service. Thank you for the job you are doing.
We are talking now.
Hello, Kofi. If they unmute you, how are you?
Yeah, I know. It's only my No, I can't send any message. It says that I've been muted for the entire duration of the chat. That's what I have. I can't send message. I requested to come up, but I cannot send message.
Please, any of the moderators that Please go and check and unmute.
Okay, I will go and check now. I will check. I will check. I will check you now.
It's all right. So thank you for the job you are doing. You are not doing it. You are not doing it for yourself, and not for Mohbad only, but for everyone. We all have kids, and we are looking for a better Nigeria for our people, our family members, our children, our grandchildren, everyone. So it is worth doing well.
You have been unmuted, Oko. You have been unmuted.
Thank you very much. Thank you very much. So it is worth doing now. The effort everyone put in this one will count for us. Anytime Mr. Yomi is, I see
What's going on?
something.
Kofi, what's going on?
Line is breaking.
Can you hear me? Oh, I'm on the highway today. I'm on the highway. Maybe
Okay, you're breaking.
Okay, let me step down then. Then maybe at another time I will talk. I'm on the road. That's the point. Sorry about that. Then I will come again. Let me mute for now.
And then before 100, 190, 100, but no name. I only see MCN. I don't know BotPay. I don't know who sent that. If you did, please you can signify in the comment section. 100,922, 992 naira. So that being said, thank you so much, Kofi, for that. Yeah, but let me give you a chance. I think I had it from the beginning. Who is next on the line?
Heritage, Heritage.
Sir, ma?
Please, your submission.
Hear you.
Yeah, like I said earlier, pé iṣẹ́ tẹ̀ ń ṣe yẹn náà ni mi ò really follow program yẹn lọ dáadáa, but mo máa lọ check page yẹn and the little I can contribute there, I do it on comment section. So nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ má bínú pé mi ò mo kàn ní láti chip in today ni, but we are just a kàn ṣáà ń wo bó ṣe ń lọ náà dẹ̀ ń fàdúrà ràn yín lọ́wọ́.
Thank you so much. Thank you so much. I appreciate you.
All right, sir.
Thank you. Bless you.
Am I audible now? Is it better now?
Go ahead, please.
Yeah, it's better.
Yeah. So what I'm trying to say is that what the work you are doing is for everyone, and it's for us to have a better Nigeria. So, Mr. Yomi, please, I want to plead. I spoke with Expander earlier in the day. You have to actually, how will I put it? Press ignore button. Please ignore a lot of things for now. Gbogbo wa, we are all human beings. Ẹ̀jẹ̀ ló ń ràn ní vein each and every one of us. But tí èèyàn bá dákẹ́, téèyàn ò bá sọ̀rọ̀, kò ń ṣe pé èèyàn ò mèsì ọ̀rọ̀.
So please, for now, I'm pleading, please press ignore button for now. If you hear anything, if anybody say anything, please ignore for now. Àsìkò ọ̀rọ̀ sì ń bọ̀ when àyè máa wà láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ lè wà báyìí, but as àyè lè má sí. But please, for now, press ignore button and move on with what you are doing. God Almighty will continue to be with you. That's what I have to say for now. Thank you.
Thank you for that wonderful submission. Those on Instagram, I apologize you are unable to comment and come on video, but feel free if you want to be part of the panelists. You can, if you have TikTok accounts, you can just follow at Yomi Fabiyi NGO or at Break the Silence Foundation. Either way, it's going to take you to my page. Then you can be able to send your video request. I can't be able to pick video requests on Instagram, so I apologize. All right, ladies and gentlemen, who is the next? Kemps? Is it who is next, Abike?
Kemps.
Kemps, unmute your mic.
Kemps, are you ready?
Yes, I look tired though. Látàárọ̀. I only have.
You need to rest.
I'm going to be this night, overnight, tomorrow. We're going to be collating all sort of evidence. Having meeting with the lawyers, then meeting with the detectives. We have to keep them up to speed. Because if we think all those things that we do on social media and they see it, they can't understand majority. They can't. Because the reality is offline. And we have to represent some certain facts and figures and evidence, apart from the ones that they are having and the ones that just so that they can have
meeting with the lawyers, then meeting with the detectives.
What about this? What about that?
We have to keep them up to speed. Because if we think all those things that we do on social media and they see it, they can't.
Play the yẹn yẹn, fẹ́ mute ẹni. So don't forget, no matter who you are, if you are a human rights activist, if you believe in civilization, I don't care your degree, your level of education, your status in the society, don't forget to still uphold the tenets of presumption of innocence. That is the core value and core significance and core thing that has to do with your belief in human dignity and the rule of law. You must hold that basic idea of presumption of innocence. So don't conclude that anybody is guilty yet. Anybody can have case to answer based on circumstance, based on relationships, based on the fact that you are a credible witness, based on the fact that you are accessory after fact. But of course, the determinant and the real time you will know that, oh, you are guilty is when the pronouncement of a judge comes up. So I need to remind us that no matter what we're going to be doing or whatever we're saying, presumption of innocence, you must still put it at the back of your mind that every human being deserves it until the court of competent jurisdiction says otherwise. That being said, pursuing justice does not mean there won't be suspects, there won't be defendants, and there won't be complainants, there won't be victim, and then there won't be public. The prosecutor in any case, particularly criminal case, they have got the right, they have got the power and the constitutional role to preserve the rights of three major actors in any case. And these three major actors include the victim or the complainant, the suspect or defendant, and then the public. And that is why the role of public in Mohbad's case is sacrosanct, is non-negotiable. The public want justice for Mohbad, and the public are doing everything within their powers to pursue it. So kò kí ń ṣẹnu lásán, tẹnu tọ́ ẹnu kọ́ tètè bọ̀lì kọ́. And that is why I will continue to be in gratitude for every person, including non-Nigerians. While I was even in Lagos today, people from outside Nigeria They were calling from Cotonou, Egypt, France, that we are in support of this and we are interested in getting just because at the end of the day, we all know it is for all, it is for ourselves. Okay, this does not come with name. Adi, I think this person is trying to say Adijat or something. I don't know. Well, this is 50,000 naira. Thank you so much. Thank you. Another 50,000. And trust me, with this kind of support, we'll be able to move around on Thursday, mobilize the lawyers, get the security that we're going to be having it because, whatever the case may be, the soldiers that will be coming, the detectives, those ones, there are some other undercover, ẹ lè má rí wọn sójú, they are watching everybody. Wọ́n wà lọ́ọ̀kan, wọ́n fẹ́ kẹ́lómi ṣe yamayama kó ságbá báyìí, they will go after the person. Wọ́n fẹ́ kẹ́lómi ṣe ọwọ́ kó gba báyìí, ẹlòmí tiẹ̀ rò pé nítorí pé a mọ̀ pé lára wọn máa ṣiṣẹ́, wọ́n á dẹ̀ rò pé àwọn tí wọ́n dẹ̀ máa láti tẹ̀lé wọn débi tó ń lọ because majority of these people, we don't have their address and they must be able to either be saying something ní corner bìkan ọ̀kan wà níbì kan kọ́ sọ so that they will be able to pursue them down. Èmi ìdí tí mo yẹn sọ tèmi síta báyìí ni pé wọ́n gbọ́, wọn ò gbọ́, a mọ̀ pé nǹkan ẹlẹ́dàá Mohbad sì máa tì wọ́n torí bá ṣe ń pariwo tó ta ń ṣe gbogbo ètò. Èmi kọ́ ni mi ò ní access sí handle Àdúrà, èmi ò sí sákù wọn. So whoever is even going to be talking about Yomi Fabiyi or anything, we will look at it and say the best way you can look at it is whether Adura or Damola, they are both friends. Adura never denied that Damola was not his friend. They are both friends. Damola has been a top advocate supporting Wunmi, Cynthia Aloba, Adebanjo, abi what's her name? He's been the one. Thomas ẹni tó tiẹ̀ tún support Wunmi jù, tó ń polówó Wunmi jù. As if I was told he was, èmi ò rí o, mi ò parọ́ o, mi ò rí kankan pa ẹ̀rí. I was told he was canvassing and advertising her hair 3 days to that time to send the message here. So I cannot even understand why that kind of a person àwa ṣe àwa náà ló wá ń kọ́ tó wá ní òkè òun fẹ́ mú Wùmí lẹ̀, òun fẹ́ throw Wùmí under bus without no recourse. The first thing we should be looking at, ṣé ó béèrè owó lọ́wọ́ Wùmí tí Wùmí ò fún ni àbí ṣé ó hate Wùmí tó yẹn? So why tó ṣe máa kọ̀ gbogbo sùsùn under intelligent investigation? Ask yourself, àbí mo parọ́ ni? Fire Force Tunisco Abike.
I'm here. I'm here.
I understand the Damola, mi ò rí ọ̀tìgbà tí mo ṣe rí ní gírí hàn pé 3 days to that time ó sì fi TikTok ẹ̀ tó ń polówó irun Wùmí. Wọ́n dẹ̀ ní the same guy yìí ipò òun máa wọ́n ní orin ó náà máa yọ orin bàbá kúrò nínú orin Mohbad. Is that not the same person?
Yes.
Ṣebí the same person náà ni?
Bẹ́ẹ̀ ni o.
Òun ni.
Ẹ parọ́ náà.
Òun ni.
Yes, so how can that same person kò sọ pé okay, ó fẹ́ shut me up, ó fẹ́ wá kí ló ń ṣe tó bá sọ pé nọ́ọ̀sì yẹn ló pa Mohbad ni fídíò bíi tí nọ́ọ̀sì ti pa, ṣebí it's still the same thing, cause of death náà nìyẹn.
Damola
Used to mention Wunmi to me. So if the Damola wrote to me, according to them, ẹni pé at the end of the day wọ́n pọ̀ kàn ṣiṣẹ́ ni because only those people that have ulterior motives kò tẹ̀sí wáyé fẹ́ ṣe Mohbad ń jà ni. So wọ́n lè máa fool ara wọn kọ́ máa tọ́, sorry for that language, wọ́n lè máa tọ́ra wọn pé okay o, it's Yomi that is now doing this, but they know that if there is anybody that wants the truth to come out, it is those people they were pushing to us, that Adura and Damola, because jẹ́jẹ́ ni mo ń lọ kò ń jẹ̀bi ẹjọ́, but you cannot push that kind of a weighty confession with partial evidence to somebody like me, àfi tó bá jẹ́ pé I just want to make a mess of the public interest. Sorry, hello, sir. Now let me come back. Okay. Can you give me like 20 to 30 minutes? Let me round up so that I can come and show face to you guys. Or what I will do is, hello, sir. Let me call those local security They will come and meet you then. You want to come into my office here? Do you mind? Eh? Okay, I just want you to come in so that you see the office, then you can go back and do your surveillance. Let me ask him to come and pick you. He will come and pick you guys. Thank you, sir. Okay, they're coming to pick you. Hold on, guys.
Máa polówó ibi ọmọlẹ̀ tó fi máa dé.
Ó máa affect.
Hello, Yomi.
So ti sáré ń sùn ni.
Mo ti wà gbé sùn lọ.
Ẹ̀yà, ṣé àwọn security ẹ̀ ti pè é pé àwọn ti dé?
Ẹ.
Ok, ọmọ tó bá ṣe fún mi jọ bá mi sọ fún kan náà security ẹ̀ kó má sọ pé àwọn irinṣẹ́ ọwọ́ wọn yẹn kó bá mi lọ síbi táwọn ọlọ́pàá wà o. Pé bóyá kó bá mi sìn wọ́n lọ àwọn ọlọ́pàá yẹn wọ́n sì tọ́ fẹ́ ọ̀tọ́ wá sí jáde kọ́kọ́ mú wọn wá sókè mo fẹ́ kọ́ wọlé kọ́kọ́ wọlé síbí kọ́ bá kọ́ máa jẹ́ pé tààrà ọmọ àdó sí o.
Òkè àwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Àwọn ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Wọ́n ti DPO yẹn ti sọ pé they want them to commit.
He doesn't want to mute. Yomi doesn't want to mute.
So no, kò sí nǹkan tó wà mẹ́ta, just for you, people to know that we just have To no, pé wọ́n pọ̀ nílẹ̀, but kókó bẹ̀rẹ̀ náà ni pé at the end of the day, this terrible set of people, you don't know, you just have to àwọn àwọlé sìn, just the officers will come in now.
Ó pọ̀ lẹ̀.
Mr. Yomi, I really give you, I really, in fact, you have tried today. After the whole breakdown of how everything went today, good evening, my honorable Abike Tunisco, sorry, and everyone. Good evening. So Mr. Yomi, in fact, with the report that we are hearing from you, you have really worked a lot today. You have, in fact, it's so
Iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ gangan ni àwọn nǹkan mi wà ní ìṣọ̀ sọ fún yín ni o, but ẹ má Ẹ ò ní the praise, it's my job.
I know. See, Mr. Yomi, Let me tell you, a journey of thousand miles, it always begins with a step.
Don't worry. Yes.
Yes. So you have done a lot. Thank you. You have really done a lot, and by now I know that you must be exhausted. I know you must be so I know you must be so exhausted. Like, if I wanted to share something with you before, but I'm like, ah, no, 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 this can actually wait. I Nothing, nothing of much importance.
Go ahead and share it. See, the point,
Nothing of much importance. I might just tell you that.
You have my WhatsApp now?
Yes.
You can share with me after the show. I'll be running over.
Yes. I don't want to, because now you really need to rest, my brother. You really need to rest.
Baba, Baba, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi.
As in,
I have a mandate. There are some vital information that I have to quickly collate. And early in the morning, I have to do serious meeting with the lawyers and the police. These detectives, they are ready to work. As a matter of fact, they are waiting for us. So we need to collect some vital information tó yẹ pé ó ti wà tó kàn litter social media. Tẹ́kọ̀ people that got it, fine. Some hosts, they tried Ẹ mọ̀ ọ́ lè ti náwó ẹ mọ̀ owó tó máa ná tó fi extract information yẹn, but wọn ò rí proper body tó lè bá wọn pursue ẹ̀. So at the end of the day, it only ends on social media. But now I'm saying it's cavalry to this. We're going to be putting it to them so that for the first time, ẹ nínú pé ọlọ́pàá Nàìjíríà, they disregard the public. Because as we speak now, some Nigerians will look and say, "I will never trust Nigerian police because they didn't respond to us in justice for Mohbad." But now they are doing it. Look at everywhere. Tí bá lọ signal, tó bá yẹ báyìí, wọ́n pe army máa wá, ọlọ́pàá máa wá, local security were around. And then there are undercover tó wà tó yẹ pé ẹ ní mọ̀ pé they are wọ́n kàn ṣọ́ because they want to know who will land in around my place. Tó máa plan tó ní mọ̀ pé wọ́n lọ plan sí because wọ́n jẹ́ kó yẹ wá pé àwọn tó wà ní kínní sákò wọn ò pọ̀, but they need to nip them in the bud. Wọ́n gbọ́dọ̀ mú wọn báyìí, and there is possibility that àwọn pípọ̀ yóò ní ká wọn ò ní jẹ́wọ́ wọn. So tọ́ọ̀ bá ti wá irú báyẹn, irú bí Àdúrà ṣe shut me up yìí, òun la ṣe lè pursue ẹ̀ dé level yìí. Tí àwọn náà bá tún make attempt míì náà, òun la fi lè pursue ẹ̀ pé àti tí ẹ fẹ́ dárúkọ ẹ̀ àti gbogbo ẹ̀ apàdà mú gbogbo yín, because ohun tí ẹ bọ̀ káwọn àwọn detective, àwọn wọ́n gbọ́, àwọn tó wà ní national security, wọ́n gbọ́n ju nǹkan táwọn rò pé security is not what you see by eyes. That's what they make me understand, that security is not dandan ọlọ́pàá ẹ̀dọ́gba ẹ̀ wá dó sójú kan ṣe checkpoint. The teams that want to come around, they will say, "Oh, I'm here, oh, I'm b ẹ̀jẹ̀ àgbà báyìí lọ." But when they know that wọ́n lè gbẹ́ anywhere yọ, thieves will like, "No, let's go that area." Police might show up anywhere. So that is how policing is all about. Nǹkan jẹ́ kó yé mi nìyẹn, but they are giving me limited information. They are working, but they want something concrete, and they want these people tó wà nílé yẹn because they have start wọ́n fẹ́ kọ́ pa irọ́ jọ. Tó bá ti pa irọ́ wọn go, then when they now get the evidence, they won't know when they will close down on them, because that is the best way to go about it. Because tó bá pa irọ́ wọn, òun ló pay jù, because I easy immediately get all the facts and figure down to now compare it with the lies tí wọ́n pa sínú kíní good, then the charges will be full, because tó bá fún wọn láyè, tẹ bá ń sáré sọ pé, "Oya, don't," wọ́n ní àwọn ò fẹ́ sọ, wọn ní káwọn sọ ni. No, let's give them the chance again. Are they going to speak the truth direct, or they will still want to say, want to lie? Then when you are in a police custody and you're still lying, then you know that it has a serious consequence under the law. So ìyẹn ni tó wà lẹ́sìn. So, and that is the way it is. That's the way it should have happened there. So we're going to be pursuing it and we're going to be standing by it. Continue to stand by us, pray, support. Kò sẹ́ni tó máa kú, kò sẹ́ni tó máa fẹ̀mí ẹ̀ dínú wa. Àwọn tó fẹ́ bẹ́ yẹn náà ló máa padà bẹ́, tó máa padà ibi tó yẹ kó wà. We put them in their place and that's where we will be. Because your family ló ń wò, they're not seeing that it's beyond another, just an individual. You understand?
Lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa dẹ̀ fún wa ṣe nílé lágbára lọ́wọ́ Ọlọ́run. We are with you solidly. We are behind, we are with you. We stand with you, we are with you, Mr. Yomi. Kò dẹ̀ ní síkọ̀ tó máa ṣe yín lágbára lọ́wọ́ Ọlọ́run.
You are not crying for yourself o, because this thing is automatic, eh?
God is your
So stop putting cry emoji or red head. You understand? If not, na blood you go dey see for your life, eh? This thing is digital.
All right, who is next?
This thing is digital. So if you are getting to a certain point in Facebook, Facebook will be giving you this so that people can appreciate your work. You understand? So people can appreciate your work. So stop putting red head on my digital star. Okay? If not, sorrow no go finish for your house. So you that put it, except you by mistake and put it, maybe you don't know it's red head or it's cry emoji. You understand? If you know and you are just doing evil, na Ogun will kill you. You understand? Because na Facebook, na automatic, na dem dey put am for there. Nobody dey put, nobody dey write am. Na Facebook to appreciate the host. You understand? To appreciate the host and to pin your comment down. So stop putting red head or crying emoji. Okay? It's Facebook that put it. It's not me that put it there. Everything is done by Facebook. So it's a, what do they call it? It's automatic. If you are monetized or your page is giving a good recognition, so when you get to the stage, Facebook will give it to you. So please stop writing nonsense On my page. You understand? Because I don't do fracas here. Thank you.
Do get all the
People who love me, they do give me star. You understand? Good evening, mommy. Good evening, ma. It's almost 2 years I've been using this page to be streaming justice for Mohbad since September last 2 years.
Madam Abike.
You are coming here to Crying emoji.
Honorable Abike. Are you there?
Yes, I can hear you. Yes, I am.
I want to ask a question. Did you actually listen to
Thank you, ma.
the interview by Baba Aloba today? I don't know if you missed it or maybe you saw it.
No, I missed it. I just a little that I could get. In fact, I was busy, so I couldn't get everything.
He was interviewed today, I think, by a radio station. They called it QH Radio. I think that's located in Ghana.
Did he go to Firefox? Ṣé bàbá lọ sí Ghana ni àbí lórí fóònù ni?
I think he went. He was live there. I think he went there. He was live there in the studio. He went there. He was there.
Sorry, guys. I apologize.
Okay, you're welcome back.
Yeah, welcome back, Mr.
I went to Ghana.
Daniel, over to you.
No, I was just trying to say that this is my first time coming live on stuff like this. Actually, Mr. Yomi is somebody that I used to watch on movie. I didn't know he was this serious on this matter. But it's something that is amazing to see somebody.
Okay, you didn't know. You don't follow me on Instagram, right?
I have never even followed you.
Oh.
I was just going on today. Like some of my staffs were like, "Ah, oh guy, ẹ kì í lọ live, ẹ kì í ṣe." I just said, let me even try this thing today.
I was serious from beginning now. Those on Instagram know.
The truth is, even this issue was kind of bringing rift between myself and my wife. And it was like, "Ah, but boy, it is serious. You go gbọ́rọ̀ yìí sílẹ̀." So today when I was just scrolling, I just felt like, ah, jẹ́ kí n tiẹ̀ stumble. I stumbled upon it and I saw that this matter was still this serious. I just feel like in Nigeria, there are a lot of things to put in place. I always say something that if you have a complaint, especially that is life threatening, you should say it out. I feel like the guy said it out, but it was not serious. We pray.
No, yeah, you're very correct because to be honest with you, let me be honest with you. Kémi tó mọ̀ mi ní parọ́. Number one, mi ò mọ ẹni tó ń jẹ́ Mohbad.
Exactly.
The only time I got to know anything about him was when Tamorege Jigan. Jigan is like a brother. We grew up in the same local government, in the same àdúgbò. We went to the same primary school. So, nígbà tí wọ́n á rí tó wá tó ṣe fídíò tó ń para, normal me, normal me máa ń fẹ́ show concern sẹ́ni tó bá ṣẹlẹ̀ sí colleague mi. So I had to like first read and hear what ta ló ṣe kan sí. Is this something I will have to intervene? And I like, kí ló ṣẹlẹ̀? Then the next thing, mo ṣáà ní comment kíní kan, ah, kíní kan Mohbad, kíní kan Mohbad, kíní kan Mohbad. Ah, kí ló ṣe? I just click on who is this person tó ń body shame mi àbí kankan wá rí, ah, he's a musician. So I just realized that Jigan was just playing. It was normal, bóyá fi ṣeré ni or publicity fún. You understand? Because ìgbẹ̀ni mo ti rí pé àwọn kan sọ pé Àṣàkẹ́ náà he sang with you and stuff like your whatever it is. Then next thing I saw the video together.
Nǹkan tèmi rí, sorry to cut you short.
The video of them together tó ní àbúrò mi ní ẹ, ah, wọ́n gbọ́ family ni wá gbà tí yẹn sọ pé ẹ̀gbọ́n mi ìbáyé rí ok yẹn tẹ́ mo kàn ní tọ́jọ́ ń ṣe ọ̀rọ̀ and I saw that this guy was pé is ó dàbí pé is a calm guy, kò ń ṣe extrovert bíi tèmi. Mo kàn, wow, but mi gbọ́ orin ní time yẹn, mo kàn pé that's the first time, but àṣàwọn orin míì tí mo ti ń gbọ́ àṣọ̀hún ló kọ́ mi mọ̀. So the moment when people began to like wọ́n wá bí ẹ̀mí, immediately he passed, Mr. Yomi, that's why some of the people tó wà ń sìn tí ọ̀rọ̀ sílé lórí wọ́n mọ̀ pé àwọn pẹ̀lú àwọn tó fi fake account wọn DM mi pé, "Mr. Yomi, look at what happened to Mohbad," kìíní kan, please send it to me. Immediately they began to send it, I began my campaign. Mo bẹ̀rẹ̀ sí post wípé this one will not take, this one will not gbà.
And the moment I realized that, you know what, with the way this thing is going, justice must be served with all this. No, I was even particular that maybe NDLEA was involved. Èyí tó ṣe mí jù ní NDLEA aspect. Èmi ò tí ì rí evidence gbogbo Naira Marley mi rí ngbà yẹn. When I saw the Sam Larry stuff, I was like, this person, why? As an artist, ó rí bákan lára mi pé, I can't imagine kí n máa ṣe film, kéèyàn wá ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Ah, no, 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 no. So I'm like, ah, this guy must be under serious pressure. Kí ni relationship wọn? Mo wá rí pé, okay, Sam Larry and Naira Marley, they are so close. Oh, this, okay, you know what? I have to give the presumption of innocence. They might know about it, they might not know about it. And that was when I post, go back to my page now. Go to my page. Oh, it's still on my Instagram. In 2000, I said, we are protesting. Moshe, I have to put my tickets down. Like, I will cancel my world tour. And we're going to protest. And it's going to be bigger than EndSARS. And they thought it was a joke. And then, we're so grateful to God that at the end of it, I mean it then, but nígbà tí ọ̀rẹ́ mi, colleague mi, Ìyábọ̀, Tonto, these are girls that would normally give somebody respect. Okay, no problem. Kò sí wàhálà. Tó bá ti gbé campaign kan náà ti parapọ̀ nìyẹn, they now understand me better. Which, as at that time, inú mi yọ straight pé n tó bá ń ṣe nǹkan, téèyàn bá lóun ò kí ẹ, but tó ń bẹ́ ẹ rajà, you have to speak to your conscience and say, this person likes you. Èèyàn bẹ́ẹ̀ yàn dì, but ó wá ń patronize ẹ. How can somebody be giving malice to you and is patronizing what you are selling?
Ó like ẹ nìyẹn.
You have to humble yourself immediately. If not, you mess yourself up. So if I'm saying justice for Mohbad, and we began to say, oh, we're going to protest, then the Iyabo Ojos, Tonto Dikeh, they joined in and they were like, no, and they took it up upon themselves. Oh, she couldn't say, I don't want to join whatever your means. I stayed away. Like, oh, good. I don't want my own, because I know if my own, if I start, tí n bá ti bẹ̀rẹ̀, no turning back. But if she's doing it, good. I'm happy. Inú mi dẹ̀ yọ lẹ́sẹ̀kẹsẹ̀. One of the reasons wey mo gbé Ìyábọ̀ na person wey be say, ah, ní anything papọ̀ rí, is always good on both sides. We have been on there together now. When even her mom was sick, I'm one of the few actors she will tell, this is the hospital my mom is. Mi ní ìkó mú mi lọ bẹ̀, mo lọ fúnra mi lọ dúró tì ìyá yẹn. And the mom, she was happy, she prayed for me. Virtual olójú actress ìtajọ wà tí àwọn òbí wọn ti ṣàdúrà fún mi. Àwọn àdúrà láti inú wa ni àdúrà abiyamọ, because they will look like your heart is just plain. Ẹ wo orú Kẹ́mi Àfọlábí, ìgbà tí mò ń ṣe sílé mi. Kẹ́mi was not around. The mom came a day before. Wọ́n ní.